Ẹ kú kàlẹ̀ ọmọ Yorùbá. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire ńlẹ́ lóko káàkiri gbogbo àgbáláyé. Ọ̀dọ̀ dàbí. Àní ṣubú dànù. Ndógbè náà bẹ̀rẹ̀ sí fílẹ̀bì. Nà mi fọ́n ló. Mi fọ́n gajia. Mi nà sànú o. A dára fún gbogbo wa. Ẹ rí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri ayé, ẹ̀yin ni mo bá lọ́rọ̀. Ẹni tó ní ayé rẹ̀ tí ó fẹ́ kẹ́lòmíì kó bóun lo ayé òun, ìwọ ni mo bá lọ́rọ̀. Ṣọ́ǹgbọ́, ìwọ ni mo bá lọ́rọ̀. Nǹpẹ́ ni tí ń wo ayé ara ẹ̀ níran o.
Ìyá mi òkùnkùn tí ń
Báwo ló ti fẹ́ rìnrìn àjò ayé rẹ?
gẹ̀rẹ́gẹ̀rẹ́ lórí omi.
Ìrìn àjò ayé rẹ ṣẹ́, báwo ló ti fẹ́ rìn tó fi jẹ́ pé kò ní dàrú?
Jẹjẹrẹ tí ń jẹ
Ìwọ ni mò ń wá kiri.
Òjò ọmọ ọlọ́mọ nù sí kòtò.
Tó fi jẹ́ pé ó rí rìn débi tó da. Ìrìn àjò ayé rẹ kò sì ní dàrú mọ́ lọ́wọ́. Èyí ni mò ń bá wí. Ẹ̀yin ni ẹ yá mi létí ìtọ̀tún, kẹ́kọ̀ọ́ tòsì yín sílẹ̀. Ọ̀gbọ́. Ayé wa nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Á dára fún gbogbo wa. A ní ṣubú dànù o. A ní ṣe kí ni mo pè é? A ní ṣubú dànù. Ẹ̀yọ́nú ẹ̀bì àgbà tí mo fẹ́ kọ́ wa yìí, ó lágbára púpọ̀. Ẹni ayé ń da nǹkan rú mọ́ lọ́wọ́. Ó kò kò rí kó. Ó lù ú kọ̀yọ. Wá dánṣẹ́ yìí wò. Máa tọ́jú ewé sẹ́yẹ lápá. Yọ pọ̀. Ewé àjẹ́ òfòlé yọ pọ̀. Èèpo ọ̀bọ̀ èyí tó gbó kákáká òríjínà bá ń tọ́jú ẹ̀. Ewé oríjì tòjọ́, ewé ewúro tòjọ́ bá ń tọ́jú ẹ̀. Odidi atare. Òkété tí wọ́n pa nínú ìsà. Kìí ṣe òkété orí àtẹ o. Èyí tí wọ́n pa nínú ìsà òun ló nídìí. Àwa nídìí oúnjẹ tí ń bẹ nínú ilé òkété tó fi dí ìsà pa, gbogbo ẹ̀ ló kó. Ọ̀wọ́ gbogbo ẹ̀, onídìí gbogbo ẹ̀. Ó ti kó odidi ológìnní kan. Ológìnní kan tó nídìí yìí yóò jẹ́ èyí tí ń ṣọdẹ dáadáa. Ọ̀gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ata àjọsìn. Ọ̀gbọ́, obì àbàtà olójú mẹ́rin. Obì àbàtà olójú mẹ́rin yìí, mẹ́fà rẹ̀ ló nídìí. Ó kó gbogbo ẹ̀ sínú àgbàdà. Ìyọ́kù ó ṣòro ó jó o. Tá a bá ń jó nínú igbó, á fi epo yí àròká. Tó bá jó tán, pò kan mọ́ṣẹ́ làkejì. Ọmọ abomi tútù pẹ̀lú àdúà, ọ̀sàdúà sí ọmọ agbélura. Ọṣẹ rẹ̀ tá a bá kó sínú ọmọrí igbá tán àti ìyá agbá tá a fi bò ó. Á lo gbá oníkókó, á sì làdé mu. Igun ilé báyìí là gbé sí. Igun ilé tá a bá gbé sí, á ṣe àrò mẹ́ta fún un. Orí àrò mẹ́ta yìí ni ó jókòó sí ní ẹ̀gì yìí. Ah! Ọṣẹ yìí. Oh, ah! Ó ọ̀rá àánú gbà. Ìní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ lọ sí, yọ bára mu. O ti fẹ́ wọnú ọdún mi kí wọ́n ní orí tiẹ̀ sí, kó gba ayé rẹ̀ ọ̀fọ̀ ọ̀hún. Tá bá lọ wo, má wo ayé Dangote mọ́. Fàyè Ọ̀tẹ́dọ́lá lẹ̀. Ìwọ náà mú kádàrá tó da wáyé, ìwọ ló sùn. Àní ọ má sùn. Ẹ gbọ́ mi, ohun tí ọ̀kàn lẹ̀ ń lé káàkiri. Ohun tí ọ̀kàn lẹ̀ ń lé káàkiri. Ìwọ táyé ti kọ́ bọ̀ látọ̀nà lọ́wọ́ wá sí náà là. Wọn ò ní jẹ́ orí ṣe. Bí owó bá ti pọ̀, ó robìnrin ńbẹ. Tí ó bá ti sówó, ò ní robìnrin ńbẹ. Èèyàn lówó láyé ká jẹ́ ọmọ mọ̀ sí. Báwo ló ti fẹ́ ṣe? Ọgbọ́n wo ló gbé gbà?
Wọn ò ní mọ̀ báwo, wọ́n mọ̀. Bí ọba ti rówó obìnrin, bí tí ọba ti sóbìnrin ò ní rówó mẹ́. Gba nọ́mbà yìí o mọ́dọ̀, ìyọ́ kù o, mo fún yín pé pérépéré ni. +2348032983298, WhatsApp number mi nù. Ìtọ́jú ewé àtegbò lélẹ́dùn àlógbélúkúmọ́nà ọmọ àyẹ́dàrí kalẹ̀ fún ọ̀tọ̀ fẹ́ tọ́jú ara rẹ̀. Ìwà fẹ́ni tó fẹ́ máa béèrè question lọ́wọ́ mi o. Má pè mí fún question o, wọ́tọ̀ fẹ́ tọ́jú ara rẹ̀. Àtọ́jú rẹ̀, àwa kọ́ Ọlọ́run ni o. Gba nọ́mbà orílẹ̀-èdè Benin, +2290154651928. Àwọn nọ́mbà méjèèjì ọ̀hún náà nù. Á dára fún wa o. Tí wàá lọ Ọlọ́run ṣe kò ní ṣe tọ̀tá wa o. Yọ bá yín lára mu. Ogun tẹ́ ẹ̀ mọ̀dí ò ní jà yìí. Ogun àfarakó. Ogun táyé lábọ̀ yín lọ́rùn. Ọlọ́run yọ bá yín ṣe. Á dára fún wa o. Ire o. Ire o. Ire kàbìtì.